الدعوة النبوية.
Orúkọ bàbá wa tí Ọlọ́run ṣe ní olùdásílẹ̀ fún ilé ẹ̀kọ́ yìí ní Samatul Walid Ashaykh Abdulbaki Muhammad. Kùránì tí Sheikh Abdulbaki gan fúnra wọn ní àfọwọ́ ara wọn kọ́, ètí ẹ̀ sì kọ́ gan ọ̀nbẹ lọ́wọ́ wa dùn.
Wọ́n fi ọwọ́ ara wọn
fúnra wọn ní àhà Kùránì. Wọ́n ní bàbá àwọn sọ fáwọn pé ọ̀yá ha Kùránì ẹ̀ tó máa fi tó máa ìkẹ́kọ̀ọ́ tó fi máa ṣe túmọ̀ ẹ̀ fún
Ṣé ẹ má bínú o, wọ́n fọwọ́ ara wọn kọ Kùránì látòkè délẹ̀.
tí ẹ Kọ́ látòkè délẹ̀, tí ẹ sì ṣe èpo sí lẹ́yìn léèpo aláwọ̀. Tá a bá wo náà ibi tí bàbá ń kó àwọn tọ́ra àwọn sí ọ̀nbẹ ń bẹ dùn.
Allahu Akbar.
Táwọn wálé dùn náà máa sọ pé ọwọ́ ara mi ni mo fi kọ Kùránì látòkè délẹ̀.
Allahu Akbar.
Ọ̀nbẹ dùn. Tóró ti bẹ̀rẹ̀ láti inú ilé ajígbáàgùn tí ẹ ti ń kọ nǹkan. Dípò páwọn èèyàn fi ń bu ọ̀ngbà náà gan pé olùkọ́ àgbà ti pa kéwúdà o, ó ti ní wọ́n máa kọ́ ní òwe, pé wọ́n ti ń kọ nǹkan ní òwe, pé irú kínú wọ́n kọ nǹkan ojú bọ́ọ̀dù, wọ́n fi ṣọ́ọ̀kì kọ́, wọn ò lo láòhù wàlá tí bàbá wa máa lò àti kálámù, wọn ò lò mọ́ o. Ìyẹn fi sọ ní ẹ̀yẹ bàbá yìí ní akúmáhà òbí, akúmáhà bí, akúmáhà òbí, bókù yé bá kú ẹ̀yà bì.
Ìyẹn oní ẹni pé wọn è fáwọn èèyàn ní nǹkan kan.
Ẹ̀yìn akúmáhà bì.
Akúmáhà bì.
Òbí. Ṣùgbọ́n wọ́n ti ṣe, ó ti di mọ̀rọ́kábù mọ́síjì.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ di akúmáhà bì.
Ibi ẹ ti sọ ọ́ dànù. Ẹ̀yà ìbò wá sí yẹn ni bàbá yẹn máa
ṣe. Ní 1955.
1955. Ìbáwọn obìnrin àwọn ò ní kíláàsì pẹ̀lú ọkùnrin, torí nínú náà wálídù lè mọ́ púpọ̀, bàbá olùkọ́ àgbà lè mọ́ wọ́n èèfẹ́ àrùpọ̀ obìnrin láyé.
Ọkùnrin.
Àti ẹ bá ní nǹkan lè bí ẹnu jù láyé ni wọ́n rí pọ́bìnrin rúpọ̀ mọ́ Ọkùnrin.
ọkùnrin.
Wọ́n lè lórí ẹ̀ púpọ̀ dípò pé wọ́n ṣe ààyè ọ̀tọ̀ fáwọn obìnrin ni. Wọ́n ní ẹ̀kọ́ tá a lẹ́yìn ọ̀wá kọ́ kì í ṣe á ṣèdè á sọ nǹkan kan jù kẹ́ẹ̀kan lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ti gbélé ọkọ yín ni. Ẹ sì ní àwọn ẹ̀kọ́ àwọn àdìtì kọ̀ọ̀kan tí ọkọ̀ yín lẹ́kọ̀ọ́ gbèsè ayé ló fi jẹ́ pé àwọn obìnrin kíláàsì tí wọ́n èyí padà ọ̀nà kan náà ni ẹ máa wà ní.
Allahu Akbar. Àwọn èèyàn promote.
Wọ́n yẹ promote.
Ẹ̀kọ́ tó kọ́ ní ó kàn máa change.
Ẹ màlúmátù náà àmà ní ẹ̀kọ́ tí wọ́n pé ẹ̀kọ́ gbogbogbò. Tó bá di pa àwọn eléégún nílùú Òwò, wọ́n bá kó ogun jáde nílùú. Gbogbo àwọn ìmọ̀lẹ́ tí nǹkan òye náà tí ẹni wá sí olùkọ́ ń bú àwọn ń bá wọn wí, gbogbo wọn náà wọ́n kún wọn lọ́wọ́.
Wọ́n kún àwọn eléégún lọ́wọ́.
Wọ́n kún àwọn eléégún lọ. Ẹni lónìí ìlà àpá bá kírun. A gbọ́dọ̀ rí pa arẹ́yìn ẹ̀ tí wọ́n fi ń kọrin kiri ìlú jọ́nà pé orí báàkì là ń wá o, orí báàkì là ń wá o. Wọ́n fà kí gbogbo òlu wọ́n sọ̀pọ̀tì ara wọn lórí àìdá yìí. Wọ́n kógun wá sí inú ilé kéwù yẹn. Wọ́n rọ òjò òkúta lé. Wọ́n já gbogbo wíńdò, wọ́n bẹ́ gbogbo ẹ̀ lulẹ̀. Àwọn bàbá wa tí wọ́n ń ṣe àtúnṣe lọ́jọ́ náà ní àrínú àwọn bàbá ńjọ́ náà tí wọ́n lọ, tí wọ́n sá lọ. A sì rán àti ẹni rárá àádúró. Tí ẹni ẹ̀ ń sọ orí bá kí tẹ̀ ń wá wọn ẹ̀ẹ́jọ bẹ́ orí gbogbo wa. Ọmọ méjìlá ìbẹ̀rẹ̀. Mbọ̀ ọ̀ya ni ẹ bá tó ní ọ̀ya ẹ̀fún alọ́mọ mẹ́rin. Ọmọ mẹ́rin ni a fi mú àwọn bàbá Dr. Sirajuddin.
Allahu Akbar.
Al-Asba.
Allahu Akbar.
Ni a fi mú àwọn bàbá Dr. Dhikrlahi Shafi'i.
Allahu Akbar.
Olóhùn orin.
Allahu Akbar.
Ni a fi mú bàbá wa Najmudeen Imran Ọ̀tún.
Allahu Akbar.
Tí a nílé ẹ̀kọ́ Ma'hadul Hayy. Ni a fi mú brọ́dà mi náà Dr. Ibrahim Abdulbaki. Wọ́n jẹ́ mẹ́rin. Àwọn ni a tún wá ìgbà
Àwọn tán lọ́gbà ẹ̀ mọ́bìnrin ṣèkó ipò wo lẹ̀kọ́ tí wọ́n dé ń gbà yẹn?
Ibtidayi náà ni.
Náà sí wa náà.
Ibtidayi ni. Ibtidayi ìlànà Fanawi ni ẹ lọ kà lóhùn.
ni. Wọ́n làwọn dr. Ashraf bá lọ. Allahu Akbar.
Ìdádí ni ẹ lọ kà lóhùn.
Ìdádí lọ kà lóhùn.
Ni ẹ lọ kà lóhùn. Wọ́n ṣe ká Adam àní àfàwọn afá àjókù ńjọ náà. Sọ pé àfáà mi wọ́n pè máa lọ sí ẹ̀yìn mi lọ jókòó. Bí ẹ ti ń wo àfáà kọ̀ọ̀kan ni torí gbogbo àfáà wà ń dùn. Wọ́n kàn wọ́n pé ìmáàmù Ẹ lọ fi jókòó síbẹ̀, kó máa lọ sí àárín àwọn èrò. Sheikh Abdulbaki àwọn máa bọ̀ ní tiẹ̀, wọ́n jókòó báyìí ní àìtì.
Allah.
Murtado Abdulsalam àwọn Amadula àwọn máa bọ̀ báyìí. Wọ́n tó wo àárín àwọn afáà lọ gàdà pé yẹ jẹ́ kí n rí.
Sheikh Adam rahimahullah ta'ala.
Àwọn.